Ẹ̀yin èèyàn mi, ẹ mọ́ bínú, mo tún padà wá. Update wà, update wà lórí ọ̀rọ̀ DNA. Ọ̀rọ̀ máa lójútùú. Ẹni tó bá ń parọ́ nù wọn afẹ́ mọ́. Update tó wà ní wípé Ìyábọ̀ Òjó jáde lọ́wọ́lọ́wọ́ láìpẹ́ yìí. Ó sọ ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ DNA. Ẹ jọ̀ọ́, bá ń pa àwọn èèyàn wọlé. Àṣẹ̀ṣe ṣó kan tán sìn ní, ṣùgbọ́n update tuntun wà. Update wà. Ẹ bá ń share, ẹ bá ń share, ẹ bá ń share. À ní dákẹ́. Iṣu atẹnumọ́ràn kì í jóná. Bàbá mọ́ sáàmọ́ sáàmọ́ tẹnumọ́ náà yóò lójútùú. Excuse me, nípa ọ̀rọ̀ DNA tá a ṣe sọ tán dáadáa dẹ̀ ń sọ. Wọ́n ní Ìyábọ̀ Òjó, mo ti wo fídíò yẹn, máa play ẹ̀. Ẹ jẹ́ n tiẹ̀ kọ́kọ́ play ẹ̀ fún yín kẹ́ ẹ wo fídíò yẹn. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó ló sọ bẹ́ẹ̀.
Ẹ̀yin náà, kí ló dé ẹ̀ ṣe DNA test mọ́? Ní wọ́n ní kò tí sẹ́ tó wá bá òun. Wọ́n ní à wọn ò tí wàá bẹ, wọn ò tí pè wọ́n náà, wọn ò tí pè social media náà, wọn tí ń rí, wọn ò tí wàá bá òun. Wọn ò tí wàá bẹ ẹ. Wọ́n nínú lọ́ọ̀yà dájú ò tí pè é. Wọ́n nínú lọ́ọ̀yà dájú ò pè lọ́ọ̀yà ẹ̀. Wọ́n nínú your father-in-law's lawyer has not called your lawyer. Ó nínú let me ask again, mo fẹ́ béèrè again ní sọ̀rọ̀. Ó ní yes ma. Mo ní for the DNA test? Ó ní yes ma. Mo ní what are you doing about it? Ó ní I'm still waiting ma. Mo ní waiting for who? Ó ní my father-in-law has not contacted my lawyer. Your father-in-law has not contacted your lawyer? Ó ní yes, or his lawyer has not contacted me or my lawyer. So nígbà tí wọ́n ti contact ara wọn láti ṣe DNA test, báwo lọ ṣe fẹ́ ṣe DNA test? Wùmí tí wọ́n ní ẹ but ma tó bá fẹ́ ṣe DNA test, wọn ò ní kó má ṣe DNA test, but òun ṣé owó òun lòun máa fi ṣe DNA test? Ló béèrè question lọ́wọ́.
Kárí ọkọ mi.
Ó béèrè question lọ́wọ́ ló ní, "Ah, ma, I don't know, is it my money I will use? Me, I don't have money. You know me, I'm managing. I'm not working. I'm taking care of my baby."
A máa dáwó fún un.
I'm managing.
Ládùúrò owó tán dá fún un.
To go and do DNA test. It's the people that want to do DNA test now that would come and pay for the DNA test. They will do it here in Nigeria. They will do it abroad.
Bóyá mummy ló fẹ́ sanwó DNA test.
Wait, wait, wait.
Irọ́, very dark man, wọ́n ti sọ̀rọ̀. Ẹ̀yin tèmi, ohun Ìyábọ̀ Òjó lẹ gbọ́ yẹn. Ṣé iná ló ń jẹ́ kójú mi funfun bá aláìkú powder? Ohun Ìyábọ̀ Òjó lẹ gbọ́ yẹn. Ó lóun pe Wùmí, òun béèrè lọ́wọ́ Wùmí nípa DNA test. Ó ló sọ fún òun wípé bàbá ọkọ òun ò tí ì contact òun o. Ṣóun àti bàbá ọkọ ẹ̀ sọ̀rọ̀ ṣá látìgbà tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀? Ebi bóyá wọ́n pàdé ara wọn kóòtù ni. Bá sì ti jọ lọ kóòtù, èèyàn yìí padà délé dọ̀rẹ́ mọ́ délé rojọ́. Ó ń retí kí bàbá ọkọ òun pe òun, ṣùgbọ́n tá a gbọ́ lẹ́nu tí a gbọ́, tá a yọ gbọ́ tó rà gbọ́ directly lẹ́nu bàbá Mohbad ní wípé wọ́n ti kọ lẹ́tà through lọ́ọ̀yà wọn pé àwọn fẹ́ DNA. Ń tà sí ń tán dúró dè náà nìyẹn. Nígbà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa pé àwọn yọ gbọ́ pé àwọn kan fẹ́ sin Mohbad, wọ́n fẹ́ lọ gbé òkú Mohbad, body ẹ̀, lẹ́yìn àwọn láìṣe pa àwọn mọ̀ wípé àwọn wọ́n dárúkọ pé a ṣì ń retí autopsy, a dẹ̀ ṣì ń retí DNA náà wà ń bẹ̀, wípé so kí ló fẹ́ fà á tán máa lọ ní àwọn fẹ́ gbé òkú Mohbad. Ẹ bá mi love, ẹ bá mi like program yìí, torí pé mo padà wá. Ẹ mọ́ bínú, bó ṣe ká mi lára ni. Ó wá ní wọn ò tí ì contact bàbá Mohbad. Ṣó parọ́ mọ́ yín ni? Torí ó yẹ kẹ́ ti contact ẹ o. Òun kọ́ ló máa gbé ìgbésẹ̀ ẹ, òun kọ́ ló máa gbé ìgbésẹ̀ DNA o. Kò kì í sì sí anybody ló máa gbé ìgbésẹ̀ DNA. Ẹ̀yin lẹ máa gbé ìgbésẹ̀ ẹ. Kí ni lọ́ọ̀yà yín ṣe? Ṣé ògbówó ni? Sọ́fẹ̀ẹ́ ni lọ́ọ̀yà gbà ni? Sọ́fẹ̀ẹ́ lẹ gba lọ́ọ̀yà ni? Ah, òun ló máa gbé, lọ́ọ̀yà yín àtẹ̀yìn lẹ máa gbé ìgbésẹ̀ DNA o. You are the one. Ẹ jẹ́ á mọ̀ o tó bá jẹ́ pé ó ń parọ́ ni o. Ẹ jẹ́ á mọ̀ o tó bá jẹ́ wípé ṣe ló ń parọ́. Ládùúrò owó tán ló wà ńlẹ̀ yìí, ládùúrò owó tán ti gbà, ládùúrò owó tán láwọn kan ń gbé fún un.
Àbúrò Fáyọ̀ṣe, 1 1 million ló máa fún ọmọ rẹ̀. Ṣé every month ni àbí every year? Àìmọye àwọn èèyàn, foundation school, wọ́n ṣe foundation school fún wọ́n. Ní Wùmí lòun ò lówó lọ́wọ́, wípé owó wo ni kóun fi ṣe DNA? Sóun lòun fẹ́ sanwó DNA ni? Ṣé bí African TV, ẹni tó ní African TV ti pè ẹ́ títí títí pé lọ́fẹ̀ẹ́ lófò làwọn máa ṣe. Bàbá Mohbad, bí ò bá sówó DNA ńlẹ̀, ẹ kàn sí African TV television, ẹ tó jọ̀gá wọn ń bẹ̀, ẹ kàn sí o. Ẹ kàn mọ́ wàá mọ̀ pariwo DNA DNA lórí ẹ̀rọ ayélujára o. Àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò bá ẹ̀tọ́ lọ wípé kákan máa pariwo ẹ̀ o. Wọn kì í blog ẹ̀ o. Kán tó ṣe DNA o, kò nídìí blogging, kò nídìí kẹ́ ẹ sọ síta. Wọ́n gba sample ni. Tó ti yé, ẹ tètè gbé ìgbésẹ̀ nípa DNA. Àbí àwọn dókítà sọ fún yín pé tán bá ti ṣe ti kinní tán, kán jẹ́ kẹ́ wọ́n fẹ́ ṣe autopsy tán náà ni? Ẹ jẹ́ ká mọ̀ o. Ẹ wá àti bá yín pariwo DNA yìí tó o, àwa lè máa tún fẹ̀ fún lórí ọ̀rọ̀ DNA, kẹ́yìn náà má gbé ìgbésẹ̀ o. Lọ́ọ̀yà máa bá yín kọ lẹ́tà sí lọ́ọ̀yà Wùmí. Ọmọ bàbá Fálànà ní lọ́ọ̀yà Wùmí. Ẹ mú lé àdúrà lọ́wọ́ tàbí dàwọ́sà àbí nǹkan kan nú wọn, àbí kí lọ́ọ̀yà gan rèé fi jíṣẹ́ lọ́fíìsì wọn pé ẹ request fún DNA ọmọ yẹn kan gbé wá, kẹ́yìn náà sì lọ bẹ̀. Bóyá ara yín náà ti máa gba sample ni, bóyá ara ọmọ ni. Ọ̀rọ̀ owó yẹn kékeré ni. Yóò sọ pé òun ò lówó lọ́wọ́. Ṣé yóò wà lóun lówó lọ́wọ́ ni? Kò lè lóun lówó lọ́wọ́ lẹ́yìn tí ò sòótọ́ láti jọ ẹ̀. Ṣé Wùmí ò lówó lọ́wọ́? Èyí tẹ́ ń wò mí, ìwọ tó jẹ́ pé ó yẹ kó wá owó yẹn gangan ni wípé a máa wá owó yìí, máa wá owó yìí kí n fi gbọ́n gbogbo ìdọ̀tí kúrò lára mi, kí n fi gbọ́nù kúrò lára mi àtara ọmọ mi. Àbí ìṣó òtẹ́ẹ̀lì náà ló ń sùn, wọ́n láwọn kan ń sanwó ẹ̀ náà ń. Anyway, kékeré tiẹ̀ nìyẹn. Ọ̀rọ̀ owó DNA kékeré ni, kékeré ni. Má bá fi ná ebọ́ ọmọ kan náà fẹ́ ṣe fún, má bá fi ná ìlú la ṣe DNA, la ṣe DNA ní Róòmù, 260 ní oṣù 2 tó kọjá. 260, wọ́n gba 260 Nàìjíríà, wọ́n gba 260 fún ọmọ Nàìjíríà, wọ́n gbà lórí tèmi náà tí mo wà níbi tí mo rèé ṣe. Ó jẹ́ 520, €520 lówó Nàìjíríà ń kò wọ 600K. Ṣé yẹn wá ló le tó bá ṣe ń sọ yìí? Kò wọ 600K. Wọ́n bá dẹ̀ máa lọ ṣe USA gan, kò lè pọ̀ tó yẹn, torí euro ju dọ́là lọ, euro ju dọ́là lọ. And the best DNA, Rome náà ti ń ṣe, Ìtàló ló ń ṣe the best DNA. Ẹ jọ̀ọ́, African TV, ọ̀rọ̀ kàn ọ́ o. Bàbá Mohbad, eléyìí kúrò ní ọ̀rọ̀ ẹnu báyìí o. You need to take action. Ohun tá a bá ti gbọ́ lẹ́nu Ìyábọ̀ Òjó tó sọ pé Wùmí sọ, Wùmí náà ló sọ o. Ó bí àti ẹ̀tún dúpẹ́ lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Very Dark Man náà ti sọ̀rọ̀ nípa ẹ̀. N ò rí picture tí máa lò ni mo ṣe lò ó. Very Dark Man ti ní kán gbọ́mọ wá sàbújá, àtọmọ àtìyá, pé òun ó ṣe ti Nàìjíríà, òun ó tún ṣe ti Amẹ́ríkà fún wọn, tóun ó bá fi gba owó lọ́wọ́ àwọn tí ń tẹ̀lé òun. Èló ni owó DNA? Àwa gan ó san nú ẹ̀, bẹ́ẹ̀ bá bí a san nú ẹ̀. Ó dà kó ti tásìkò tá a pè bàbá Mohbad báyìí gan, ó ti tásìkò. So ohun tí Wùmí sọ nìyẹn. Jẹ́ àtúngbọ́ lẹ́ẹ̀kan sí i, ká mọ̀ ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Ìyábọ̀ Òjó ní sọ̀rọ̀ yìí.
Ọ̀rẹ́ náà, kí ló dé ẹ̀ ṣe DNA test mọ́? Ní ó ní kò tí sẹ́ni tó wá bá òun. Wọ́n ní à wọn ò tí wàá bẹ, wọn ò tí pè wọ́n, àwọn tí pé orí social media náà, àwọn tí ń rí, wọn ò tí wàá bá òun. Wọn ò tí wàá bẹ ẹ. Wọn nínú lọ́ọ̀yà dájú ò tí pè ẹ. Wọ́n nínú lọ́ọ̀yà dájú ò pè lọ́ọ̀yà ẹ. Wọ́n nínú your dad, your Lawyer has not called your lawyer.
Àmọ́ òótọ́ tó bá ń parọ́.
Ó nínú let me ask again, mo fẹ́ béèrè again ní sọ̀rọ̀.
Ó ní yes ma. Mo ní for the DNA test? Ó ní yes ma.
Yes ma náà ni.
What are you doing about it? Ó ní I'm still waiting ma. Mo ní waiting for who? Ó ní my father-in-law has not contacted my lawyer. Your father-in-law has not contacted your lawyer? Ó ní yes. Or his lawyer has not contacted me or my lawyer. So nígbà tí wọ́n ti contact ara wọn láti kó DNA test, báwo lọ ṣe fẹ́ ṣe DNA test?
Ó rà pé Ìyábọ̀ Òjó nìkan ló gbọ́rọ̀ sí lẹ́nu báyìí.
Tó bá fẹ́ ṣe DNA test, òun ní kó má ṣe DNA test, but òun ṣé owó òun lòun máa fi ṣe DNA test? Ló béèrè question lọ́wọ́ mi.
Ọmọ dáadáa. Kárí ọkọ mi.
Ó béèrè question lọ́wọ́ mi, ó ní, "Ah, ma, I don't know. Is it my money I will use? Me, I don't have money. You know me, I'm managing. I'm not working. I'm taking care of my baby. You understand? I'm managing. No. Is it me that will use my money to go and do DNA test? It's the people that want to do DNA test now that would come and pay for the DNA test. They will do it here in Nigeria and they will do it."
Kékeré lowó wọ́n á san.
Ló fẹ́ sanwó DNA test.
Wait, wait.
Hey.
During the
Ó dáa, ọ̀rọ̀ lẹ́tí gbà yẹn o, torí DNA ọ̀nà DNA Démiládé, wọ́n ní ṣé Wùmí ló béèrè fún DNA test ni? Àwọn tí wọ́n béèrè fún ló yẹ kí wọ́n san owó yẹn o. Kò lè jẹ́ ara bàbá ni wọ́n ti máa gba blood rárá. Please sir, ẹ bẹ̀rù Ọlọ́run. Tá lélẹ́yìí náà tí ò bẹ̀rù Ọlọ́run tó ní ká bẹ̀rù Ọlọ́run? Ara wọn rèé, ara wọn rèé. Démiládé, kílẹ̀ ń sọ lẹ́nu ẹni ṣé Wùmí ló béèrè fún DNA? Ẹ tí ìbáṣọ̀n ló béèrè fún DNA kọ́, ta ló lòún bímọ fún? Ta ló lòún bímọ fún? Ọ̀rọ̀ owó kékeré tiẹ̀ lọ́rọ̀ wá àbèrè owó lọ́wọ́ yín. Tó bá jẹ́ ìyàwó ní jẹ́ àbádúró owó tó ti san fún, tó bá fẹ́ wẹra ẹ̀ mọ́, tó bá jẹ́ yín náà ní ọmọ àtẹ́yìn bá gbọ́ ọmọ àlè fọkọ yín, àbí tó bá lè jẹ́ yín náà fẹ̀sùn kàn wípé ẹ gbọ́ ọmọ àlè fọkọ yín, ẹ ní lọ wá owó láti fọra yín mọ́ tára yín bá mọ́. Démiládé, mò ń dá yín lóhùn. Ṣé ẹ ní lọ wá owó láti fọ ara yín mọ́? Ṣé yẹn ló jẹ́ kó jẹ́ excuse lẹ́nu ẹ̀? Bẹ́ẹ̀ àti ìgbọ́rọ̀ lẹ́nu bàbá Mohbad lórígbà tá a bá gbọ́, kò tí ẹ̀ ti ọ̀rọ̀ owó kọ́ la wá sọ, ọ̀rọ̀ wípé ṣán ti contact ẹ̀ ní kókó. Òun ló wá ń béèrè lọ́wọ́ Ìyábọ̀ Òjó wípé ṣé òun ló máa sanwó. Kò sẹ́ni tó ló máa sanwó DNA ń bì. Kí ló tẹ́ ní ká bẹ̀rù Ọlọ́run? Àwa fìgbà kan bẹ̀rù Ọlọ́run bí tẹ́lẹ̀. Abẹ́ ti gbọ́ lẹ́nu mi ń sìn pé òun ló máa san. Mo ní kó lọ sanwó DNA ni. Àwọn tó fẹ́ ṣe DNA fún wà lọ́fẹ̀ẹ́. Ẹ̀yin èèyàn ṣe máa ń yí ọ̀rọ̀ báyìí ná. Ìgbà tó fẹ́ ṣe DNA fún lọ́fẹ̀ẹ́ yín ò ṣe jáde. Ẹ̀yin gan ní kẹ́ bẹ̀rù ẹ̀ níbẹ̀rù Ọlọ́run rárá rárá. Ẹ ńgbà tí wọ́n fẹ́ ṣe DNA fún lọ́fẹ̀ẹ́, kí ló ń lé kiri tí ọwọ́ ẹ̀ bá mọ́? Wo, ẹ má jẹ́ kí a waste time lórí gbogbo yẹn. Mi ò dá wọn lóhùn jàre, mi ò dá wọn yẹn lóhùn. Dàtọ̀ wọ́n polongo ẹ̀ fún lọ́fẹ̀ẹ́ lófò. Àbí ìṣẹ́jú akọ́ ni TV kìíní, African TV kìíní ṣe polongo pé òun máa ṣe lọ́fẹ̀ẹ́, wọ́n máa ṣe ní US. We are ready. Èló ní DNA test? Owó òmùkọ, owó òsẹ́kọ̀ọ́ mu. No, ẹ kò sí tó kàn wá pẹ̀lú ẹni tí Ìyábọ̀ Òjó wà lẹ́yìn ẹ̀. Tí ó ti yé ìyàwó Ayétúndé, ẹ fi Ìyábọ̀ Òjó lẹ̀. Ara iṣẹ́ tá a fẹ́ kó ṣe, at least eléyìí tó ṣe yìí náà, ó bá wa ṣe. Ó sì dá bẹ́ẹ̀hùn tán sọ wípé bàbá Mohbad ní kó méèyàn kó kọ lẹ́tà, òun náà ni kó wá wọn tí ó ṣe. Àbí wọ́n bá ṣe DNA lóòótọ́, ṣé Wùmí ni ó sanwó ni? Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ń polongo ẹ̀ fún lọ́fẹ̀ẹ́ pé kò ní san kọ́bọ̀ kan, kó ṣàgbọ́mọ wa ń gbà yẹn, kí ló dé tí ò gbọ́mọ wa? Ṣùgbọ́n excuse tó give ni wípé bàbá Mohbad ò tí ì ránṣẹ́ through lọ́ọ̀yà wọn, so a jẹ́ wípé bàbá Mohbad ló ní ẹ̀bi yẹn for now. Ó dìgbà tí bàbá Mohbad bá jáde pé àwọn tí ránṣẹ́ o, ọ̀nà wo lẹ gbà ránṣẹ́ o? Tí bàbá Mohbad ò bá ìránṣẹ́ lóòótọ́, kò dáa tó, kò dáa tó. Kò kàn lé dédé kí ọmọ mọ́lẹ̀ náà. Ibo ló ti fẹ́ lọ gba DNA? Ibo ló ti fẹ́ lọ gba sample? Kò kàn lé dédé kí ọmọ mọ́lẹ̀ tààràtà náà ti fẹ́ gba sample.
Tán bá gbà lára tọmọ tiẹ̀ tán, ara ta náà ti fẹ́ gba sample kejì? Ẹ bí wọ́n bá ṣe rere, a kì yóò ya ara, ara kì yóò yá. Bẹ́ẹ̀ ni ìyàwó Adébóyè Juliana, ẹ ṣe. So a ní kí wọ́n sanwó. Ókè, àwọn fámìlì Wùmí ni ọ̀gbẹ́ni yẹn Babátúndé Ọlátúnjí fẹ́ pè wọlé. A ní kéèyàn kankan sanwó fún DNA Wùmí. Àwọn tó fẹ́ ṣe fún lọ́fẹ̀ẹ́ ló fò wá o. Ṣó ti yé yín báyẹn? Ṣùgbọ́n a fẹ́ gbọ́ látẹnu bàbá. Bàbá, kí ló dé tẹ́ ẹ̀ tí béèrè fún DNA? Kọ́mọ́ sin òkú, kọ́mọ́ sin òkú Mohbad. Ẹ má fi òkú ọmọ yẹn ráre lóòótọ́ o. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ DNA ẹ̀yọ́ lẹ ní, a máa ṣe DNA, à ń dúró de kìíní. Sọ ẹ má bàbá, a máa gbọ́ lẹ́nu bàbá káwọn ti ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́. Bàbá wa láti Calabar, owó Calabar ń bọ̀.
Calabar.
A ti ṣètò lẹ́yìn tẹ́lẹ̀, update yẹn kàn sáré wá ní.
Wọ́n wà dáadáa o. Bẹ́ẹ̀ ni Mo dé late ni, mo ti fẹ́ ṣe program tán kí n tó wọlé.
Ó yẹ ẹ bá wa dá sí.
Nǹkan tí mo tẹ ẹ yes, nǹkan tí mo fẹ́ sọ ni pé ìnáwó wà ńlẹ̀ rẹpẹtẹ, torí ọ̀rọ̀ tó wà ńlẹ̀, àwọn kan ní tí ó bá ń ṣe bàbá Mohbad ni ló ní Mohbad nǹkan, so that DNA tó máa ṣe, ìyá gbọ́dọ̀ wà ńbẹ̀, bàbá gbọ́dọ̀ wà ńbẹ̀.
Irọ́.
Ó ṣà possible kan ló
Ẹ má jẹ́ kí gbogbo yẹn kò sí gbogbo yẹn, a kàn ń dènà pẹnu ni. Ẹ bàbá wo kọ́ ló bí Mohbad? Bàbá wo ló ṣe ṣe ìyá tí iṣẹ́ rí ibi tí ìyẹn ti lè wá? Ẹ Wùmí gan ò lẹ́tọ̀ọ́ àti béèrè pé ta ló bí Mohbad nínú wọn. Àwọn ìyá ló lè pé, ìyá àbí bàbá ló lè ní sọmọ òun ni. Ṣé àwọn pé nǹkan kan ṣẹlẹ̀ la fi ń béèrè fẹ́lẹ̀ ń sìn?
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé program àwọn táwọn
A jẹ́ wípé tá a bá ṣe ti Mohbad tán, tá a ṣe ti Mohbad àti bàbá Mohbad tán, a tún máa lọ ṣe ti bàbá Mohbad àti bàbá bàbá Mohbad náà.
No, kò tó yẹ.
Ó nìyẹn.
Kò tó.
Tá a bá tún ṣe yẹn tán, a tún lọ wó òkú bàbá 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 Mohbad, a tún ṣe. So ẹni tí nǹkan ṣe yìí ni ká mọ̀ sóun ni ó ní kìnní.
Ó ní agbára.
Tó bá wá dọ̀la tí ìyá Mohbad àti bàbá Mohbad náà bá wá dé pé àwọn fẹ́ mọ ta ló bímọ fún, torí agbẹ́pọ̀rọ̀ àgbèrè náà ló wà láàárín. Ìyá ní wọ́n ní ìyá ń ṣàgbèrè, ìyàwó náà, ìyá náà ní bàbá ń ṣàgbèrè.
Bẹ́ẹ̀ ni, mo sọ pé
Wọ́n lè wá jáde lọ́la o, bóyá wọ́n tún tán bá ti wá sin òkú ńgbà yẹn, ṣe àwọn pé bàbá ìyá ń kánjú pé kán tètè lọ sin ọmọ, bóyá tó bá ti wá sin ńgbà yẹn, bóyá wọ́n á ní kán tún yọ jáde, wọ́n á tún wá ní òkè ó yá, ẹja ṣe DNA bàbá. Àfi tó bá dọ̀la lè jí báyẹn lórí
Kò sí nǹkan tó jọ kánjúkánjú nínú matter tó wà nílẹ̀ yìí o.
Jẹ́ ń tàn yín, tí ó bá jẹ́ wípé, tó bá jẹ́ wípé Mohbad ò kì í ṣọmọ bàbá ẹ̀, ìyá ẹ̀ máa jáde síta, ó máa béèrè fún DNA, ìyá Mohbad.
Torí gbogbo complaint tó ń complain àtẹ̀gbọ́n ìyàwó àti ìyàwó.
No, èmi sọ fún pé ìyá Mohbad ti máa jáde síta pé òun kọ́ ló ń bí. Ó máa gba yẹ̀yẹ́ yẹn pọ́ máa lè ló ń gbé fún un, ṣùgbọ́n ó máa fi shut bàbá yẹn down pé bàbá yẹn ò ní lẹ́nu ọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ Mohbad.
Ọwọ́ bàbá ní gbogbo nǹkan wà báyìí, kọ́ ètè contact lọ́ọ̀yà wọn.
So tí ìyá yẹn bá fi lè ní mind tó rugged, tó lè jáde lọ́la wípé ẹ wá o, Mohbad tẹ́tí ẹ̀ ń pariwo ìgan, bàbá ẹ̀kọ́ nìyẹn, ẹja ṣe DNA, bàbá ẹ̀kọ́ nìyẹn, torí ó lè fi shock, ó lè fi pa bàbá yẹn lẹ́nu mọ́ pé ok, tí DNA bá dẹ̀ ti jáde tó kì í ṣe bàbá ẹ̀, ó ní ìdí láti dá sọ́rọ̀ yìí mọ́.
kó send
Gbogbo ọ̀rọ̀ tí wàá kàn máa bá mi jà ń gbà yẹn ni wípé mo gbọ́ máa lè fún ẹ, ṣùgbọ́n kò kàn ẹ́ mọ́. Táwa ń bàbá ẹ̀ kò kàn yín, kò kàn yín. Ọmọ Nàìjíríà la máa sọ ibi tá a ti máa pẹ̀lú dé nìyẹn. Ṣùgbọ́n pé torí ká lè mọ kinní kan, á jẹ́ pé òkú tán máa wú á pọ̀ tán máa ṣe DNA fún. Torí àwọn èèyàn ti ń sọ you know. So nsìn tí Wùmí dẹ̀ ti ní bàbá ò tí ì kàn sóhun, ẹ mọ́ jẹ́ ká tí ì dá Wùmí lẹ́bi.
Bàbá náà ń wo àwọn tó súnmọ́ bàbá, àwọn tó súnmọ́ bàbá náà ń wo program.
Ara bí ta tún ti máa mọ ẹni tó ń parọ́ rèé. In fact, tí bàbá bá jáde lóòótọ́, tó bá fún wa ní ẹ̀rí wípé àwọn ti béèrè fún DNA, èmi gan máa bínú, máa sọ̀rọ̀ sí
wọn. No, bí wọ́n tẹ gbégbèsè tẹ́lẹ̀, bó ṣe ń gbọ́ program, àwọn tó súnmọ́ bàbá gan ń gbọ́ program yín tá a jọ sọ̀rọ̀
Máa sọ̀rọ̀ sí wọn pé irọ́, ẹ̀yin Ọlọ́run, ẹ̀yin Mohbad, Àtẹ̀yìn ẹ̀yìn yìí la ló dà pé ọmọ Nàìjíríà gbèsè. Ẹ̀ ń béèrè fún DNA, ara ń tá fi dáyàwó yín ìyá Mohbad lóhùn nìyẹn wípé wọn ò tí ì ṣe DNA, wọn ò tí ì gbé autopsy wá, oníkan lọ sin Mohbad. Àṣẹyìn gan ò gbégbèsè.
Kò tẹ̀ tí ìyẹn ń ṣe, kò ń ṣe nǹkan tó jẹ́ kíákíá.
kí bàbá àti tó bá jẹ́ Pé bóyá àwọn tí wọ́n ṣe autopsy sọ fún bàbá wípé kí bàbá ní sùúrù, kán jẹ́ káwọn ṣe autopsy tán, mo mọ̀ pé bàbá máa sọ̀rọ̀. So ibi tá a tún ti wá máa ní oore ọ̀fẹ́ láti mọ̀ bóyá Wùmí tún parọ́ nìyẹn, kán máa tú àṣírí ara wọn jáde. So àyè tẹ́ ẹ̀ ń bú àwọn tó ń bú Ìyábọ̀ Òjó, ẹ má bú Ìyábọ̀ Òjó. Ẹni tọ́lọ̀ ń lò fún yìí sẹ́rẹ́sẹ̀rẹ́sẹ́rẹ́ àṣírí ń tú. Ibo láti gbọ́ tó ti sọ yìí, àbí ó sì òun náà, ẹ mọ́ sì gbàgbé, kì í ṣe kó tó lọ sí court, coroner court náà ti béèrè fún DNA, náà ti ń sọ̀rọ̀ DNA. In fact, DNA gan-an kọ́kọ́ mẹ́nu mọ́.
Lọ́wọ́lọ́wọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Òun ò ṣe sọ bẹ́ẹ̀ ní torí mi ò mọ̀ ní tí ọ̀rọ̀ DNA gan ò fi jẹyọ ní court. Mi ò mọ̀ ní tọ́rọ̀ DNA fi jẹyọ.
Bẹ́ẹ̀ ni. Kò tí débẹ̀ ní, àti pé àwọn èèyàn kan sọ pé family issue ni ìyẹn, pé kò
Family issue kan, Nigeria issue ni. Nàìjíríà ló ní Mohbad.
Wọ́n ní kò bá ìwádìí tí wọ́n ń ṣe lọ, àfi tó bá pé ìwádìí yẹn ti fẹsẹ̀ múlẹ̀, tó ti gbé òótọ́ ọ̀rọ̀ náà, tó máa reverse sí ọ̀rọ̀ DNA.
Ṣé àwọn kóòtù ló sọ bẹ́ẹ̀?
Àwọn ọ̀pọ̀lọpọ̀ program láti gbọ́ láti gbọ́ lè ní.
Irọ́ o, ẹ mọ̀ fi ọ̀pọ̀lọpọ̀ program ṣe o. Èmi mọ̀ pé kóòtù ò lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn láyé. Kò bá wádìí lọ
Kóòtù sọ bẹ́ẹ̀. Kóòtù kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ntọ́ bá sọ ní kẹ́ẹ̀jẹ́ á sọ. Kí lẹ fẹ́ tún wá bá wa sọ lórí ètò yá?
Kóòtù kọ́ ló sọ bẹ́ẹ̀.
Ti sọ̀rọ̀ tí wọ́n ń ṣe DNA fún Mohbad yẹn ò àmọ́ ni kò ń ṣàrẹ̀ ẹran. Bàbá Mohbad ni ó bí Mohbad. Tí ò bá dáyẹ̀ ẹ̀ lójú, kó pè kó náà ṣe program Pé òun fẹ́ bàbá nǹkan lòun bí fún o, àwa ìyá bá pariwo pé bàbá Mohbad ẹ̀yìn kọ́lẹ̀ bí Mohbad o.
Kó pè kó tó di pé lọ ṣe test. Àwọn tẹ̀lé sọ
A máa bá pariwo ẹ̀ síta. So ibi tọ́rọ̀ dé yìí, kò sọ̀rọ̀ pa ń gbèsè yín èèyàn kan mọ́. Bó bá dọ̀la la bá gbọ́ pé bàbá Mohbad náà mẹ́hẹ̀ẹ́ ń bì kan, a máa pè wọ́n ṣàkíyèsí torí kí ni àwa láti pèsè yín anybody.
Ẹ tún sọ̀rọ̀ nípa ẹ̀.
Ìdájọ́ òdodo fún Mohbad là ń wá, àti bàbá o, àti ìyá o, àti ìyàwó o, àtọmọ o, kò sẹ́yìn tá a rán nú wọn, Mohbad la rán. Ẹ ṣeun tẹ́ bá mi dá sétò. Bóyá ẹlòmíì tún fẹ́ pè wọlé.
Ẹ ṣeun sà, Ẹ máa bẹ́tò.
Ẹ ṣe tẹ́ pàkíyèsí wa. Ẹ bá tún fẹ́ pè wọlé, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ a sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ DNA, torí tẹ́lẹ̀ ní alákọ̀ọ́kọ́ wọ́n ní kò ní ṣe DNA. Lẹ́lẹ́kejì, fúnra Ìyábọ̀ Òjó náà ló wá jíṣẹ́ fún wa wípé ó lóun ready àti ṣe DNA. Lẹ́lẹ́kẹta, wọ́n ló ti ṣe DNA, pójú ti gbogbo wa. Ẹlẹ́ẹ̀kẹrin, wọ́n ní à irọ́ náà ń pa o. Gbogbo àwọn celebrity tó jáde, àwọn skit makers, gbogbo àwọn OGB àtàwọn frega, gbogbo wọn tó ń pariwo, wọ́n ní kò ṣe o. Àṣírí wọn bá tún tú, wọ́n bá dákẹ́. Ńgbò ya ló ní òun tún ready àti ṣe, ẹ̀gbọ́n rẹ̀ sọ fún wa. Later ní bàbá wa ní àfi wọ́n bá ṣe DNA, ó lóun ready àti ṣe ń sìn. Ó ní wọn tí ì pé òun, wọn pé lọ́ọ̀yà òun, ṣóun ló máa náwó ẹ̀ ní ládùúrú bọ́n ṣe ń pè ẹ́ láti jọ yìí pé kó o wá ṣe é, torí pé bàbá kọ́ ló pè ẹ́. Ó dà iná fẹjú roro ń já wọn tàn mọ́. Àní pressure Mohbad máa ó máa fún everybody ní pressure. Mohbad máa fún everybody ní pressure. N tẹ́ fẹ́ ṣe yẹn máa ṣe. Kò sí tó burú ń bẹ̀, kò sẹ́ni tó pe Liam lọ́ máa lè. Ṣùgbọ́n bàbá ti béèrè DNA báyẹn, ti ń fojú pé à ń pọmọ ọlọ́mọ lọ́mọ àlè, ọmọ dáadáa, ọmọ tó jọ bàbá rẹ̀. Àìmọye ọmọ tó jọ bàbá tó jẹ́ pé nígbà tó ń ṣe DNA tú ẹ́. Àìmọye ọmọ tó jẹ́ pé kò jọ bàbá, àbí ń fojú ọmọ mi hàn yìí ni kò jọ mí tójútójú, kò jọ mí, ṣùgbọ́n mo ṣáà ti fi result DNA hàn yín bí kìíní kan kìíní kan percent, 99%, 99, 94%, 90 kìíní kan, 99.9 ní gbogbo ẹ̀ wá jẹ́ lápapọ̀ 99.9%. Ó kàn dín.
0.001% ló dín. Kò sì jọ mí lójú. Àmọ́ wá kiri ni. Sófi mú jọ bàbá rẹ̀, sófètè jọ bàbá rẹ̀, sófè ìkànnà jọ bàbá rẹ̀, sófọwọ́ jọ bàbá rẹ̀ kiri. Wọ́n á fojú wò sójọ sófi mú jọ sóṣe irọ́ yẹn kọ́. Àbúyàn àsọpọ̀ máa lè lọ́mọ èèyàn kan. Ìtànkàn gbìyànjú àti sọ ní pé ẹ má jẹ́ kí Mohbad kúkú àkúrun. Béèyàn sì máa ń ṣe kúkú àkúrun rèé. Ńgbò bá kú tẹ́ ẹ tún gbọ́ máa lè fún un. Àbámọ̀ ti ṣe bí Mohbad bá wà láyé, bí ò bá béèrè fún mọ́ DNA, kò sí nǹkan kan tó kán anybody. Ṣùgbọ́n nígbà tí ò sí láyé mọ́, tóun náà sì sọ àwọn nǹkan kan lẹ̀ tó mọ́rọ̀ báyàwó, tó ta báyàwó, tó ta báwọn kan. Torí ẹ̀ ní bàbá ọkọ náà sì ń gbé àwa láti bọ̀bọ̀ ọkọ débẹ̀ náà o. Àbọ̀kọ náà sì ti fẹnu sí òun fẹ́ DNA ló bá tán. Ẹ̀yin tẹ́ ẹ ní ká mọ̀ dá sí i, kí n tí a kí n tí ń náà sẹ́yìn bàbá ọkọ àbẹ́ni ẹ̀yin nìyá ọkọ. Bàbá ló sì láṣẹ. Ìyá ò lè jáde lọ́la ní ìsìn, ó ti lóun ò grant interview, inú wa sì dùn. Kò wá lè jáde lọ́la kó ní ẹ wọn ní ṣe díẹ̀, ó ń gún òní jáde kó sọ. Lóòótọ́ àríbi tó ti ń gbé picture ọmọ yẹn, tó fi tó gbé picture Mohbad tó gbé sí ẹ̀gbẹ́ ti ẹni tó gbé Liam lọ́wọ́ pé ṣọ́mọ eléyìí ni òjò ọmọ, ṣọ́mọ eléyìí ni òjò ọmọ. Kò kàn wá, kò kàn wá. Wọ́n bá ń sọ̀rọ̀ lé ní ìdílé àwọn bàbá Mohbad gan, ó yẹ kán mú un lọ́kàn ní orí ìdá nǹkan kan kọjá ń bẹ̀ ni. So ẹ̀yin èèyàn mọ́ gbáradì fún owó kíní, owó adúrò owó tán náà dá fún Wùmí. Kò sówó náà ni, sàǹtẹ́wọ́ náà ni gbogbo owó táwọn label. Ẹ̀yin label yìí, à ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin tẹ́ di label Mohbad mú, à ń bọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ẹ dààmú, kò sówó ń bo. Wọ́n fẹ́ gba lọ́ọ̀yà gan sóyẹ kán ní òṣòwò àbẹ́ ẹ̀ mọye stream ní ẹ̀mọ́ tó mọ̀ pé wọ́n stream orin èèyàn ó fẹ́ wọ kínní at the time. Nọ́mbà wo náà tiẹ̀ ló wà ń gbà kan in the whole world, in the whole world? Ó na Lady Gaga pa, ó na Eminem pa, orin ẹni tó ti kú. Ó na àwọn alààyè pa láàrin àwọn alààyè. Kò sí lára àwọn tí Michael Jackson kankan tó ti kú o. Láàrin àwọn àárín àwọn alààyè, wọ́n tún sọ pé ibi stage tó dé, level tó dé, ó ti tó, wọ́n lè fún ní nomination Grammys. Ah, pressure ni, pressure. Canada kìíní ẹ̀gán, wọ́n ṣe máa cancel ẹ̀, wọ́n á cancel ẹ̀ mọ́ lọ́wọ́ torí àwọn náà ń gbọ́. Àǹtí Kẹ́mkẹ́m sí lóun ti kọ lẹ́tà sí Canada. Owó kan ni ó fi lọ Canada. Ọ̀gá yellow fever kọ́ ní mọ́mì wọn ni. Ìyá àbúrò ẹ̀gbọ́n rẹ̀ sì ń ta pọ̀nmọ́ ní US. Wọ́n bọ̀ tèwó jọ ibi tó yẹ káwọn òbí rẹ̀ gan, àwọn fámílìkì rẹ̀ ti dìde rèé. Eléyìí kì í ṣe pé bóyá ìjà, ẹ mọ́ fọ̀rọ̀ DNA ṣèjà. Wọ́n lè jọ dáwó ṣe é. Bá fámílì méjèèjì wọ́n jọ ń wò ó tọ́ ni. Àwọn fámílì ìyàwó gan lè ní ìwọ ọmọ yìí àbójú tó ń tó ẹ̀sùn kan fi kàn án yìí, afẹ́ kó wẹ̀ mọ́ bà wá ló kọjẹ́. Bàbá Mohbad, èló náà fẹ́ fi ṣe DNA? 1 million. Ó dáa, àwọn ó bá yín wá 500K, ẹ̀yin náà wá 500 yòókù. Àwọn òbí rẹ̀ náà lè ṣe bẹ́ẹ̀. Kí ní ń pa ìyàwó ó sì náà lẹ́rìn? Ṣé mo sáláwàdà ní mí ni? Ó tọ́ ni. Bí n bá nírú ọmọbìnrin bẹ́ẹ̀, Ọlọ́run mọ̀ jẹ́. Tọ́ bá tí n bá gbọ́ pọ́n bẹ́ẹ̀ bá ló kọjẹ́, gbogbo owó ní kò lẹ̀, n ó kọ́kọ́ pè é yàrá sódọ́ ọ lójú, sódọ́ ọ lójú. Ṣé wọ́n ló ń lo bímọ fún? Ó dáa, nso ń gbangba, nso ń gbangba, á wàá kì í láyà. Tó bá ti sòótọ́ fún à ń lé tí ò bójú wa jẹ́, tí ò tí ì bójú wa jẹ́, kó tó bàjẹ́ ń ta, á wàá kì í láyà pé ó dáa, á kówó DNA lẹ̀. Ọmọ wa tẹ́ ń pè lóko burúkú yìí, ọmọ wa tẹ́ ń fi pèkúpèpè.
ní rẹ́rìn mọ̀ arókò báyìí. Ṣé kí n máa sọ English? So we will now follow her. We will kill her. Pressure ti wà, mí ò gbé èbò. Ó tọ́ ni, tẹ bá rí bàbá tó dáa, ìyá tó dáa, àwọn òbí tó dáa, kò ń ṣe pé ẹ àléwò DNA o, kì í ṣe ẹ̀ náà máa ránu mọ́sìn nsùn bẹ̀ ni báyà àyà kó kọ ìsá àmọ́ ti bàjẹ́, ó kọ ọ́rẹ́, ó dáa ju wúrà àti fàdákà lọ. Owó lẹ́yìn wa ń tẹnu mọ́ tán ti bó kọ yín jẹ́. Opportunity ni láti torúkọ iṣẹ́. It was a great opportunity láti tún orúkọ yẹn ṣe pé ah, opportunity rẹ owó mi, jẹ́ ká ṣe kinní yìí o, ká pa tó tiẹ̀ rí bọ̀bọ̀ ọ̀gbẹ́ni Bobby yẹn, jẹ́ ká pa lẹ́nu mọ́. Òun ló máa ń pariwo DNA tipẹ́tipẹ́. Bọ̀bọ̀ Very Dark Man yẹn, òun náà máa ń pariwo DNA, ẹ jẹ́ ká pa lẹ́nu mọ́. Bàbá Mohbad tó ń pariwo DNA kiri yẹn, tó ń sọ̀sọ̀kúsọ kiri, ẹ jẹ́ kán ṣe DNA kí wọ́n á ní Liam jẹ́ ọmọ Mohbad. Ẹ wá wò tí wọn ò bá ní pẹ́. Ẹ wo, mo ti rí justice ní tèmi nìyẹn. Tó bá fi lè ṣe DNA, Wùmí ṣe báyìí, ó ṣe gbá, ó bá yàn kan sùn, kó kàn mí. Mo ti rí justice nìyẹn. Justice owó yòókù tó bá kàn wọ́n kán lọ́mọ sí láàrin ara wọn, because mo ti mọ̀ pé ojúlówó ọmọ lélẹ̀. Bàbá wa waste 100 million lé lórí ọmọ Mohbad ni. Bàbá wa waste 200,000, 200 million lé lórí ọmọ Mohbad rèé. Ìyà kan fi jẹ́ bàbá rẹ̀, ó tó kọ́mọ yìí gbádùn ju ìranu ṣúgà lọ. That is what we want fọmọ yẹn, fún ẹni ọmọ tó bá jọmọ Mohbad, fún ẹni ọmọ tó bá jọmọ Mohbad, oró lé ni n ta fẹ́ nìyẹn. Àmì o, èyí náà ò ní dààmú. Ẹ ṣeun fàdúrà àwọn, mo gbé tó àdúrà mi, mo tún sẹ́ nǹkan mu lé orí àdúrà wọn. Ẹ jẹ́ á parí ètò, àwọn kan rẹ́rìn àwa ṣàwàdà. Ẹ jẹ́ á parí. Sí èdè mi ní pa yín lẹ́rìn àbí bó wá sí bó sì ní báyìí? Ṣé mo jọmọ òwò ní èèyàn ìjọmọ òwò ni ìwò ní o, bá a ṣe mọ́ sọ ń wò nù. So ẹ jọ̀ọ́, bàbá Mohbad, bàbá Wùmí, ìyá Wùmí, ọ̀rọ̀ tí ọmọ yín sọ yẹn ní ó kò jẹ́ o. Wùmí, please, darling, darling, darling Wùmí, Wùmí darling, jọ̀ọ́, owó tán fún Mohbad, tán fún Liam, yọnu ẹ̀, fi proof fáwọn ayé, fi proof fáwọn ayé pé kò sọmọ náà. Wọ́n bá gbọ́ pé ó ti lọ, no capping, ìwọ ló bí Liam fún Mohbad. Wá rí bá ṣe máa fẹ́ràn èmi yìí, mo wò ó, èmi yìí, ah, màá má gbé ẹ sórí o, màá má gbé ẹ sórí o. Gbogbo àwọn tó ń pè ẹ́ láṣẹ́wó, tó ń pè ẹ́ lóníṣekúṣe yẹn, ah, á mọ̀ sọ rẹpẹtẹ ọ̀rọ̀ fún ọ. Kí Liam lọ jẹ́ ọmọ Mohbad, ah, ó ti soríire nù. Wùmí, ó ti soríire nù. Àfọlá rẹ̀ wọ̀ ọ́. Ah, ó soríire nù. Wùmí, kò yọnu ọ̀rọ̀ yìí lójútùú nù. Ìwọ ló pa, ìwọ ló ṣe kinní kan, gbogbo ayé ni ó kọ gbó, òǹkálùkù ni ọmọ túbá pé ìwọ Ọlọ́run dáríjì à, ìwọ Ọlọ́run dáríjì à. Àti sọ bótó ọ̀rọ̀, àmọ́ túbá ni gbogbo wa pé wọ́n parọ́ mọ́ ọmọ ni o. Ẹ ó mọ tún mọ́ rẹ̀ ni yọ ọ́ dàbí Mọ́ríámọ̀ ni, ọ́ dàbí Mọ́ríámọ̀ ìyá Jésù lọ́dọ̀ wa. Bọ́ọ̀sì rínu irọ́ o. Sọkúsọ tẹ́ ń sọ sí Wùmí, orúkọ tẹ́ ń pè yìí kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Jọ̀ọ́, ṣàánú wa. Wo ti Mohbad, wo tọ ọmọ jòjò ló Liam, ṣe DNA tó mọ̀ dáwọn ẹlẹ́gàn lóhùn. Èmi máa sọ fún wọn lórí ìkànnì, wọ́n dá ẹlẹ́gàn lóhùn, wọ́n pọ̀ ń bí sórí. Ó lárábìnrin kan tó ń pè ní Tima, Tima tó Lawí sóníran, ẹlẹ́gàn ní gbogbo wọn.
Sami Vic Cleara, ẹlẹ́gàn ní gbogbo wọn. Wọ́n ti ní wọ́n sùn ọ lópo fún mi. Mo ní mo ò fẹ́ ọ, mo ní a ṣe dáadáa fún ọ. Sórí Bukky Daniel, gbogbo wọn alábòsí ni wọ́n. Ní sábọ́bí ẹ̀dá padà, obìnrin mímọ́ fún ní òní ó pa ní wọ́n ní ń dá padà ọ. Jọ sáré ṣe nífẹ̀ẹ́ rẹ o. Irú ìfẹ́ tí Mohbad ní sí ọ̀la náà ní sí ọ bí àánú Wùmí sì ń sinmi. Wùmí darling, Wùmí darling, jọ ṣe lórí ẹtímà tó wó láwí. Wọ́n tún ń pàtẹ́wọ́, wọ́n tún ń patẹ́. Ó ti mọ̀ pa alábòsí ní gbogbo wọn. Gbogbo wa láti sọ̀rọ̀ rẹ, a ti sọ̀rọ̀ rẹ torí ìwọ náà ọwọ́ rẹ ò mọ́, ṣùgbọ́n a ti dáríjìn ọ́. Rèé ṣe DNA, jẹ́ kán lọ ṣe DNA bó ìyàwó nì kó kàn tí ẹ̀ bọ́ sórí ẹ̀rọ ayélujára lọ́la, kó ní ẹ jọ̀ọ́, mo ti ṣetán láti ṣe DNA, ẹ̀yin ọmọ Nàìjíríà, this is the account number. Ah ah, wọ́n bá ń ṣe DNA ní 500K, ọgbà tó 50 million lówó tán dá sínú àkáǹtì rẹ̀, ọgbà tó bẹ́ẹ̀. Jọ̀ọ́, á tiẹ̀ wá sanwó rẹ̀. Ó nídìí àti tọrọ owó lórí ọ̀rọ̀ DNA. Èló náà ṣe DNA? Mọ́jà ó fẹ́ sí àṣàfẹ́ àmọ́ bìlífù pé kò sówó lọ́wọ́ rẹ̀. Àá náà mọ̀ pé kò sówó lọ́wọ́ rẹ̀. Gbogbo owó ọkọ rẹ̀ inú báńkì ló sì wà, kò sẹ́ni tó fọwọ́ kàn án. Diplomacy wo là ń lò? Àlò diplomacy, ọ̀rọ̀ là ń sọ. Ẹ wà á ti bú Wùmí jù. Ẹ mọ̀ jẹ́ àmọ́ ẹ mọ̀ bọ́ ọmọ ọlọ́mọ mọ́ kórí ẹ̀ tí ẹ̀ lè yá. Bàtẹ́ bá ń búyàn náà, ọkàn rẹ̀ ò ní balẹ̀. Ẹjọ́ kan rẹ̀ ò balẹ̀. Ẹ̀yin lẹ́ẹ̀jọ́ kó, ẹ̀yin lẹ́ẹ̀jọ́ fẹ̀dọ̀ lórí òróǹro àti ṣe DNA. Ẹ̀yin lẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Adéhùsí Adépẹ̀tù Yétúndé, Wùmí will do her own DNA, Baba Mohbad will do his own. In fact, ó gan lè níṣẹ́ àní àbí ọ̀rọ̀ yìí ò yé wa ni kò lè báyìí. Ẹ bá ń block Bukky Daniel, ẹ bá ń block Florence ọmọpẹ, ẹ bá ń block Tima náà, ẹ bá ń block wọn. Tá làdúmí wa ń bí Olúwakẹ́mi Victoria Peters, ẹ bá ń block àwọn náà. Yétúndé Ìbẹ̀dayọ̀, ó ti yé yín, ó ṣẹ̀ṣẹ̀ yé yín, ẹ bá ń block àwọn náà. Ẹ wá fẹ́ sọ sóyìí di yẹ̀yẹ́. So Sam Vicky yẹn ní kẹ̀tì ẹ̀ kọ́kọ́ bá gbégi lé. Kí ló dé? Èèyàn máa ń fa owó èèyàn mọ́ra. Yóò bá bọ̀ wọ́n ní ẹjẹ́ ń pòwe bóyá yóò yé yín. Bí èèyàn bá fọwọ́ ọ̀tún bọ́mọ wí, yóò fọwọ́ òsì fà mọ́ra ni. Èèyàn náà ni Wùmí, èèyàn gbogbo wa. Ẹ jẹ́ ká ẹ ti fún pressure jù, ẹ ti fún Wùmí pressure jù. Ẹ̀yin lẹ́ẹ̀jọ́ ó ronú débi kinní yẹn, ẹ ti fún pressure jù. Ẹ ṣọ́ra yín o. Wọ́n dán ló ń jàre. So Wùmí, ó bá ti dọ̀la, ìwọ kan sáà gbọ́ ọmọ rẹ̀ mọ́ tiẹ̀ dúró de lọ́ọ̀yà tó ti yí ọba àwọn àti bí justice là ń wá fọ́kọ rẹ àti bàbá ọmọ rẹ yìí. Mọ́ dúró de lọ́ọ̀yà, ìwọ sáà ti gbọ́mọ bá bàbá ọkọ rẹ sọ̀rọ̀. Mọ́ dá bàbá ọkọ rẹ lóhùn gbogbo rọ́tán pamọ́ òun. Ẹ ń bá pe Wùmí lólóṣó lórí ibi, ẹ ń bá pe Wùmí lólóṣó, ń sọ̀rọ̀ kò bá kùn gbèsè yín o. So mo ṣe ń sọ lóje pé bàbá ọkọ rẹ lọ́la, wo ti Mohbad mọ́ bàbá yẹn lára, wo ti Mohbad mọ́ bàbá yẹn lára, pé bàbá ọkọ rẹ lọ́la pé daddy, daddy, mi ti ṣetán. Ṣé mi ní dey play? Èmi ní dey play. You learn hard way, you learn the hard way, you all learn hard way. So Wùmí, sọ fún wọn, tó bá ṣe é bákan, o lè ní kí Ìyábọ̀ Òjó kó bẹ́ẹ̀ ta sí wọn pé popsi, tó bá fẹ́ pé daddy, o lè pe popsi pé now I think I'm ready to oblige to all your request about DNA. Ó lè sọ òyìnbó náà that as it is now, I want to clear my names and Wunmi will do DNA. Wọn ò róògùn ẹ̀ ṣe. Ìyá Mohbad, ẹ lọ prepare kẹ mú ìgbàjá, kẹ gbọ́ ọmọ yẹn. Bí Wùmí ò bá fẹ́ dá lọ, ẹ gbé ọmọ yẹn kó kẹjọ tẹ̀léra yín, kẹsẹ̀ lẹ́sẹ̀ kẹrì bá bàbá Mohbad, bàbá Mohbad tẹ́ ẹ mọ̀ pẹ́yìn lẹ bí Mohbad fún. Bó bá sì jẹ́ wípé ẹ̀yin náà ó ṣe yín bí kẹ́ ẹ sòótọ́ fún wa pé nǹkan kan náà wà ń di ọ̀rọ̀ Mohbad, ẹ jáde ẹ sọ o, á gbè yín lẹ́yìn o. Bóyá ẹ tiẹ̀ lè fi pa bàbá yìí lẹ́nu mọ́, torí àwọn èèyàn náà ti ń sọ ẹ tí ìbá lọ sí bàbá Mohbad náà ni ó bí Mohbad ńkọ́. Mo ti sọ, mo ní DNA test ó pọ̀. Ẹ lọ jí bàbá bàbá Mohbad náà níbi yẹn sí sí, ẹ tún jí bàbá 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 Mohbad náà, tẹ́wàá mọ̀ sí DNA lọ bí ẹ bá lè ṣe dé. Ẹ̀yin lẹ lè tú àṣírí kinní fún wa o. Ṣé bàbá Mohbad lẹ bí Mohbad fún? Ká kọ́kọ́ yanjú ẹ̀ ń bẹ̀rùn, torí àmàrà ẹni tán ti gba sample ní ìsinyìí o. Wọ́n bá lọ gba sample lára bàbá Mohbad tí ìbá ṣe bàbá Mohbad lẹ bàbá Mohbad yóò lé o. Ẹ̀sùn tọ́ kẹ́ ẹ jáde. Ẹ fẹ́ ṣe interview, ẹ fẹ́ ṣe interview, àsìkò ẹ fẹ́ ṣe interview ti kọjá o, torí ìṣe tàdúrà tí ẹ ń ṣe yìí kò jọ bí ẹni pé ìfun yín ló jájẹ òwú tí ìyá gbọ̀n lọ́mọ ń ràn o. Ẹ jọ̀ọ́, ẹ mọ̀jà fọ̀rọ̀ ìṣàwàdà, ẹ mọ̀jà fi àti fẹ́ mọ́ fi ṣàwàdà. Wúmi, dìde fúyà lọ́la, kó rèé bá bàbá ọkọ rẹ o. Bẹ́ẹ̀ bá ṣe ṣe, ẹ lè ṣe mẹ́rin, ẹ lè ṣe mẹ́fà, o lè mú dọ́tọ̀ tiẹ̀ wá, àwọn náà mú dọ́tọ̀ tiẹ̀ wá. Oníkálukú ọmọ Nàìjíríà, àìmọye ọmọ Nàìjíríà tó ready àti mú dọ́kítọ̀ gan wá. Sáàrí dọ́kítọ̀ tí ó ṣe kínní ìlọ́fẹ̀ẹ́ ni, sáàrí ni kán ṣe Nàìjíríà, kán ṣe kan lókè òkun. Ìyábọ̀ Òjó náà sọ bẹ́ẹ̀, yóò sì ṣe rí inú àṣẹ ti gùn, kò yí padà. So bàbá Mohbad, àmọ́ retí. Mo mọ̀ pé bàbá yẹn á ti gbọ́, bàbá yẹn dẹ̀ máa dáhùn. Àwọn bloggers tó dẹ̀ ń pe bàbá náà, wọ́n ń pè wọ́n lójú méjèèjì. Mo mọ̀ pé tó bá tún ti gbọ́ update, wọ́n máa kàn sí bàbá. Bàbá dẹ̀ máa fi ẹ̀rí. Bàbá lọ́tẹ̀ yìí, ẹ fi ẹ̀rí sí o. Àwa náà fẹ́ believe yín o. Ẹ fi ẹ̀rí sí pé yes, lẹ́tà tẹ́ ẹ kọ rèé, ọjọ́ báyìí báyìí lẹ kọ. Ẹ mọ̀ retí pé ọmọ Nàìjíríà kan wà níbì kan. Ẹ mọ̀ ṣe mistake yẹn o bàbá. Ọmọ Nàìjíríà kan wà níbì kan tó máa bá yẹn ṣe kinní no o. Ẹ má ṣe mistake yẹn o. Tó bá dẹ̀ yẹ pé máa kàn sí African TV kinní náà ni ọ̀gá wọn ń bẹ̀ tó ń sọ fún wa nígbà yẹn. Lóòótọ́ wọn tiẹ̀ ti ń yarí fóònù náà lórí ẹ̀rọ ayélujára, wọ́n ní ń parọ́ ni foundation rẹ̀, irọ́ ní fi ń sí foundation àlè mọ́jú. Gbogbo wa ní àárò òótọ́. Ṣe rọrọ̀ Mohbad, ó máa tú àṣírí oríṣiríṣi. Justice for Mohbad. Ohun tí mo ní wá sọ fún nínú ẹ ti sọ di yẹ̀yẹ́ mọ́ lọ. Ẹjẹ́ àtètè mọ́ lọ. Àti ṣètò tẹ́lẹ̀, akàtún ní àmẹ́lẹ̀ yìí mọ̀ nítorí update yẹn ṣe kókó, kó má di ọ̀la ká má sùn lé. Oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe o. Tá bá tún rí mi, á tún ṣètò lálẹ́ bó ṣòro wọn jí. Ẹ ṣe gbogbo ìgbà tẹ́ máa ń bá mi dá sí i. Mo dẹ̀ ti ń rọ́wọ́ ẹ̀yin tẹ́ lọ ń join mi, tẹ́ lọ ń follow mi lórí TikTok. Mi ò tí ì rí fídíò tẹ́ máa tẹ́lẹ̀ fẹ́ send sí mi ò. Fídíò ti ibi tó ti yín ọrùn ẹ̀ àti ibi tí ẹ̀jẹ̀ ti wà nínú ìgbà tán gbé Mohbad jáde kúrò nínú ilẹ̀, ibi tẹ́jẹ̀ ti wà ń bẹ̀ ìyẹn, gbogbo kinní yẹn ló máa ṣẹ̀tọ́ o. Bóyá àwọn blogger gan, bóyá àwa blogger Nàìjíríà la máa kó ẹ̀rí lọ sí coroner kinní sìn kàn invite anybody tó bá ti lẹ́rìí, àmọ́ fẹ̀rí. Ẹ wo fídíò lélẹ́lẹ́, ṣe ẹrẹ́jẹ̀bi ṣe nǹkan tó bàbá sọ̀rọ̀ ń pa aṣọ tán tó tẹ́jẹ̀ bò, ṣe ti rí i? Bàbá, ẹ má dẹ̀ gbàgbé, ẹ dìde fújà, ẹ rèé wo body ọmọ yín. Ẹ mójú yín tó, ẹ mójú yín débẹ̀, ẹ rí body ẹ̀. Wọ́n ṣá ní o, wọ́n gún ní o, wọ́n yín orí, wọ́n yín ọrùn ẹ̀ ní o. Impact tán fi yín ọrùn ẹ̀, autopsy máa sọ eléyìí. Tán bá tẹ ọrùn èèyàn torí pé pósí ẹ̀ ò gbà á, ó ní bí impact ẹ̀ ṣe máa rí bẹ́ẹ̀, pé bóyá wọ́n lù ní nǹkan láyà àbọ̀n fún ní nǹkan kò wá tètè kú, wọ́n wá mọ̀mọ́ yin ọrùn ẹ̀, impact ẹ̀ máa show nínú autopsy. Impact ẹ̀ máa show nínú autopsy. So bàbá, ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ bá lè lọ, ẹ rán èèyàn tó kíyà, èèyàn tó kíyà dáadáa, ẹ rán èèyàn lọ. Ẹ máa sọ bẹ́ẹ̀ kọ́mọ́ gbẹ̀yìn gbẹbọjẹ́ mọ́ yín lọ́wọ́. Kẹ̀yin náà ṣe kínní kẹ́ ẹ péjọba. Ìyàwó yín ní ń lọ ọ̀dọ̀ kọmíṣánná ọ̀hún. Bẹ́ẹ̀ bá mọ kọmíṣánná kankan, ẹ ṣe fídíò kẹ́ ẹ pe Sanwó-Olú tàbí kẹ́ ẹ rè é jókòó sọ́fíìsì ẹ̀ láláúsá. Èkó ò ṣe nǹkan kan lórí ọ̀rọ̀ ọmọ mi o. Ẹ rè é dúró sọ́fíìsì ẹ̀ kẹ́ wá rò bóyá àwọn èèyàn ò ní tẹ̀lé yín. Ẹ gbé ìgbésẹ̀ o, kẹ́yìn náà sì tara o. Ẹ ránṣẹ́ DNA o, kẹ́ ẹ pàrokò sí Wùmí o. Gbọ́mọ wá bá mi. Àbẹ́yìn náà ń bá Wùmí jàjà obìnrin ni. Bí bá ń bá yín jàjà obìnrin tí ò dá sí, àdúrà náà rè kò dá sí, ìyá kínní náà ò dá sí, ìyá àdúrà gan náà, ìyá Mohbad náà ń bá yín sọ̀rọ̀. Wọ́n láwọn bẹ́yìn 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 bẹ́yìn. Ọmọ náà láàrán síná ẹ̀rán ìyá Mohbad sí ńgbà náà. Kò ní di lọ́ọ̀yà. Lọ́ọ̀yà kọ́ ni ó ṣe DNA tí ìran lọ́ọ̀yà. Bàbá ọkọ rẹ ni o mọ̀ retí lọ́ọ̀yà lọ́dọ̀ bàbá ọkọ rẹ. Bàbá ọkọ rẹ sì ní dọ́là. Mọ́ fi ṣe lọ́ọ̀yà. Tó dá yín pọ̀, tó bá jẹ́ pé Mohbad ọmọ wọn ló lọ́mọ ọwọ́ rẹ lóòótọ́, tó dá yín pọ̀ ò tí ì tú yín ká o. Kò sọ̀rọ̀ tí bàbá yẹn lè sọ o. Bàbá ọkọ rẹ ní sáàbàdà. Bàbá, ẹ̀yin náà ẹ mọ́ ṣèṣe ọmọ ike, ẹ mọ́ mọ́ bẹ́ẹ̀ bá ń bàjá ẹ tún bá wí lórí ipò ń bínú sí ẹ mọ́ báwo òbí ṣe mọ́ ń ṣe. Ọ̀ràn ọmọ rẹ̀ ń ṣe ń ṣe gbọ́nkú gbọ̀nkú gbọ̀nkú, ọ̀tún bá wí, ọ̀tún ránṣẹ́, ọ̀tún rán nǹkan mi, ọ̀tún bá sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ ṣe sí Wùmí o. Ẹ mọ̀ pé bó o ní ṣé wọn náà ti ń gbé kó lára díẹ̀díẹ̀. Ẹ pè bí ò bá gbágo yín, ẹ sá pé kẹ́ ẹ lẹ́rìí lọ́wọ́ pẹ̀ ń pè. Ẹ mọ́ bá jàjà kòbákùngbé kankan o. À ń ṣe ìwádìí lọ́wọ́ ni. Ẹ̀yin náà gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀rí tẹ́ ẹ rí àti gbogbo ẹ̀sùn tẹ́ ẹ fi kàn án, ẹ mọ́ torí ìyẹn mọ́ bá jà. Ìwádìí ẹ̀sùn ní ṣó ti yé bàbá? Mọ̀ pé ó lé díẹ̀ lára yín, ṣùgbọ́n ẹ mọ́ òkun yìí wó ruru káwa ruru. Ẹ mọ́ ṣe bí ipò àgbàlá bá gbà. Bó ń bá ń ṣe bí ọmọdé, ẹ̀yin ẹ ṣe bí àgbà. Ah, ìyàwó ọmọ mi, bó o ní pẹ̀lẹ́ wo àlàjá. Ọlọ́run ó fún wa ní justice. Gbogbo léè tí mò ń sọ yìí náà jẹ́ àsọ gbogbo rẹ̀ kí mọ́lẹ̀ fi wá. Mọ́ bínú, mọ́ bínú. Ẹ bó bá sì tún ti ń ṣe mọ́ ọ̀rọ̀ DNA ni mo ṣe pè é sí. Ẹ gbọ́mọ pàdé mi ní General Hospital lọ́la. Then wọ́n máa gba sample ẹ̀, ó ń lọ ìlú èbó. Ìwọ náà dira òkú tí ẹ̀ ṣe nǹkan kan bá mú dání o. Mọ̀ pé tí wọ́n fi ń tẹ́wọ́ pé Mohbad ò fi nǹkan kan lẹ̀, kò sówó lọ́wọ́ rẹ̀, sáwà láwà lówó lọ́wọ́. Gbogbo ẹ̀ bẹ́ẹ̀ ṣe máa pàrọwà fún un, bẹ́ẹ̀ ṣe máa pàrọwà fún un. Bàbá, ẹ má bàjá. Sọ fún ìwádìí là ń ṣe. Gbogbo ń tẹ́ ẹ gbọ́ mọ́ bí yín náà ni mọ́ bínú. Èmi náà sọ̀rọ̀ bó mo sọ̀rọ̀ bó tó mo sọ̀rọ̀ jáàmù, ṣùgbọ́n mọ́ bínú ọmọ mi. Tó ti yẹ ìwọ náà ni mò ń gbọ́. Ìwọ ló gbọ́ ọmọ ọmọ mi lọ́wọ́. Ṣùgbọ́n jẹ́ àṣejẹ́ àti ẹ̀mẹ́nu àwọn ará bí ẹ̀ tùnú ni o. Jẹ́ amẹ́nu àwọn ará, ẹ máa pe àwa lára bí àgbà. Sọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà hàn, jẹ́ amẹ́nu wọn kúrò ń bẹ̀. Ẹ jẹ́ àfẹ́sí, ẹ máa pè wá bẹ́ẹ̀ àgbà, kẹ́ ẹ sá ti ṣe bí ọ̀bọ, kẹ́ ẹ lè mọ́bọ. Ìyànjú tiwa nù lálẹ́ yìí. Só ti yé yín bá ń bàbá Mohbad yóò dáa fún yín, á rójútu ẹ̀ torí ọ̀rọ̀ yìí náà ó lákòó lábo. Bẹ́ẹ̀ jà ń bá kàn ní bẹ́ẹ̀yàn bá bímọ náà máa béèrè irú question, a lè béèrè irú béèrè náà báyìí o, nítorí wípé tá a bá ní yóò já síbí, tó bá rí ìjà sí ibùsọ̀ tọ̀hún, ẹ̀yin náà àwọn ọmọ Nàìjíríà á fojú yín gbolẹ̀ o. Bọ́mọ ń bá rè jọmọ Mohbad, ah bàbá, ọ̀pọ̀ àwọn tí ó kó lẹ́yìn yóò pọ̀. Bọ́mọ ń bá rè jọmọ, tó bá jọmọ Mohbad, ah so torí ẹ̀ ní kẹ́yìn náà fọgbọ́n ṣe. Ẹ mọ́ ṣe bí ẹni pé ẹ ti ń dájọ́ fún Wùmí. Àwọn ọmọ Nàìjíríà tẹ̀ ń wò ya burú o, àìpẹ́ padà lẹ́yìn èèyàn o. Ẹ mọ́ ṣe bí àwa tá à ń sọ gan. Èmi ní ìsìn mọ̀ mọ́ fọgbọ́n ṣe ni. Ẹ̀yin mo tún ti tu Wùmí lójú. Ẹ̀yin náà ẹ mọ́ fọgbọ́n ṣe é. Torí wọ́n bá rè já sí pé ọmọ rẹ̀ ni, ah ah ah, wọ́n yọwọ́ kí là ń kó yín láwo. Kẹ́yìn náà mọ́ fọgbọ́n ṣe ni pé àwa náà ní àṣẹ ti wá rí báyìí. Ọpẹ́ náà ló já sí fún wa. A ti ṣe DNA náà ní ìsìn. Ọmọ wa ni, ọmọ wa ni. Ìwọ ni mí.
Ẹran mọ̀ ń tà yọ̀ọ̀dà fún Ọ̀yọ́. Ọ̀yọ́ níbo ti kú o. Bá a ṣe mọ̀ ṣe, I can't understand the lady. She is scared as she was involved in the act. Adébíyẹ Sùúrà yóò dà fún ìbò lẹ́fi wọlé. Mr Bobby, ẹ̀rín lẹ́sà ẹ̀yìn mo ti fẹ́ mọ̀ lọ, ẹ̀yìn lẹ́sà rẹ́rìn lẹ́sà rẹ́rìn. Ṣé ẹ̀ mọ̀ wo ni bá ìwọ báwa àwo ṣe máa ń sọ̀rọ̀ nù òdì òótọ́ là máa wà, ṣùgbọ́n a máa ń fọgbọ́n ṣe báyé ṣe gbà mí. Àmọ́ fọ ẹ̀rọ bàálù mi náà bí bá ń sọ̀rọ̀ báyìí, ẹ rí i pé ó jọra wọn. Ọba mi Rasidi, mo kórè adé o, yóò dáa fún gbogbo wa. Ẹ jẹ́ àṣetò lọ́la. Ó ti ṣe kí n tún lọ sórí YouTube. Mo fẹ́ lọ orí YouTube, bóyá màá ti ṣe live ń bẹ̀ ọ́, kí n lọ gbọ́n ilé, kí n gbọ́n síbẹ̀, wọ́n ó sì kàn, ṣùgbọ́n wọ́n ó dórí YouTube lálẹ́. Ó níyàn sí ọlọ́bẹ̀ sí o. Àwa tá a rí nǹkan jẹ náà, àpò ìbínú bó bá ṣe ń jáde, a mọ̀ mú wa. Abọ́sẹ̀dé Síkírátù, èmi náà kí yẹn lò yín o. Ẹ fomi lò ó, wáìnì lèmi fi ń lò ń bí. Yẹ́yẹ́ Àjíkẹ́ Olúbíyó, Bobby, that one is too late o. They are enemy forever. They can't be enemy forever. Tí bàbá bá fọgbọ́n ṣe, then bàbá máa ṣe láti mú ọ̀rọ̀ ẹnu kúrò. Ọmọ mi, mi ò bu ẹ̀, má dá àwọn bloggers lóhùn. Ṣó ti ẹ̀rí ọ̀gbẹ́ni Bobby yẹn, ẹjọ́ ẹ̀ pọ̀, má dá lóhùn. Àwọn bloggers ló lọ ń gbọ́. Ìwọ náà ṣó dáa kó lọ máa sọ pé orí blogging, orí ẹ̀rọ ayélujára ló ti gbọ́ wípé a fẹ́ ṣe Mohbad? Ṣe bí mo sọ fún ẹ, gbogbo àwọn kìíní yìí, bí mo ṣe ń sọ̀rọ̀ náà, ẹ tì mí, ẹ̀yin lẹ tì mí sí apá kan tèmi náà ṣe ń sọ̀rọ̀. So ọgbọ́n ni mo dẹ̀ mọ̀ pé bàbá máa lo ọgbọ́n ẹ̀ torí kó mọ́ bá já sí kínní ìlẹ̀kẹ̀ mọ́jà mọ́jà ta mọ́jà sí kínní ibìkan náà ni ìlẹ̀kẹ̀ ó já sí o. Láyọ̀ o, bàbá wa, yọ̀ọ̀dà fún ẹ̀yin tẹ́ bá wà lókè òkun àtẹ̀yin tẹ́ bá sì ráàyè, ẹja rí pàdé lórí Facebook. Ẹ̀yin tẹ́ dẹ̀ ti follow mi lórí TikTok, mi ò tí ì rí fídíò tẹ́ máa send fídíò yẹn o, ẹ bá ń send ẹ̀. Bí a bá tún ti rí update mi, á tún mú wá fún yín. Ẹ ṣeun ṣeun, God bless you, I love you. Tó ń dà ẹ ṣe dáadáa, I love you. Ah, Mustapha Rafiu sì ń béèrè question, ó dọ̀là.